Fi lélẹ̀ fọ́ọ̀mù èèyàn. Ilé tá à ń sọ yìí ni o, òun náà ní ilé tó wà Mọ́kà, ilé àlùbáríkà, ilé ọ̀nà àmà fún gbogbo ayé, àkọ́kọ́ nínú tọ́nà fi lélẹ̀.
فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا من العذاب الأليم.
Ibẹ̀ nílé náà, àwọn àmì oríṣiríṣi ara rẹ̀ ní màkọ́mọ̀ Ibrahim, ayé ẹsẹ̀ Ibrahim, ànábì Ibrahim tẹ́sẹ̀ rẹ̀ ti hàn. Bákan náà, gbogbo ẹni ó bá wọnú ilé náà, ìtí jẹ́ ìyà, ìtí jẹ́ ìpayà, ìtí jẹ́ òfò, ìtí jẹ́ àdánù, ó ti sọdá kúrò lọ́dọ̀ rẹ̀, ó ti kúrò lọ́dọ̀ rẹ̀.
ويا سعادة الحجاج.
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún lá ìyọ̀dá láti lọ ilé náà, a pè yín.
Ẹ kú oríire.
Ẹ kú oríire.
أحسنوا وأموا بيت الملك الكريم.
Àwọn ọmọ akíkó oríire, òun làwọn tí wọ́n lọlé náà, tí wọ́n ṣe dáadáa, tí wọ́n ṣe rọ̀bì kálé náà, ilé tó bá àmì ọba ọlọ́rin tó gbé kalẹ̀, tí wọ́n ṣe iṣẹ́ náà dáadáa.
ووله مواهب الإنعام.
Lọ́dà sí pé gbogbo tí jẹ́ oore ńláńlá, ẹ̀bùn ńláńlá, ìdẹ̀ra ńláńlá, Ọlọ́run ti parí ẹ̀ fún wọn nígbà tí wọ́n wà ní náà.
إن الله لا يضيع أجر المحسنين.
Èyí jẹ́ lọ́mọ ní pé gbogbo ẹni ọba ṣe dáadáa, Ọlọ́run ní ra dáadáa rẹ̀ láre. Gbogbo tẹ́ ẹ ṣe lọ́hùn-ún, Ọlọ́run ní ra láre o, Ọlọ́run ti fún yín lẹ́sàn-án rẹ̀.
ويا بشرى شاهدوا الكعبة البهية.
A kì í pé ríre gbogbo àwọn tọ́lọ́run fún yọ̀dá láti rí ilé Ọlọ́run Kàábà tí wọ́n fojú kán ní ilé Ọlọ́run tí wọ́n débẹ̀ báyìí, ẹ mọ̀ kú oríire.
وصلوا خلف المقام وختمت ذنوبهم في الحطيم.
Tọ́lọ́run tún fún wọn níyọ̀dá, wọ́n tún kírun ní màkàmù Ibrahim láyé àyà Ànábì Ibrahim ni wọ́n kírun, wọ́n yan náfìlà bẹ́ẹ̀. Bákan náà, gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n kó lọ, gbogbo ẹ̀ lọ́lọ́run ti parẹ́, ó ti sínkì ẹ̀ sínú sínkì kan tẹ́sẹ̀ náà ní gbé mọ́ láyé.
وبلغوا بشراب زمزم الإبرام.
Àwọn oríire tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ náà, òun ní wípé ní wọ́n lọ bẹ̀, wọ́n mu omi Zamzam, gbogbo tí ń jẹ́ àrùn ní tí wọ́n bá mú un fún, ìtọ́ bá dà níyàn kó mú fún, bẹ́ẹ̀ náà ni ó sì máa jẹ́ gbogbo tí ń jẹ́ tí wọ́n mú fún, Ọlọ́run ti bí àbùkátà náà. Ẹ mà kú oríire.
ونودوا لنادي الصفا وسعوا ببهجة الأنس لباب السلام.
A tún pè wọ́n wípé ní ẹwà nínú àwọn abẹ́lẹ́ pé ní wọ́n sàṣàfà, wọ́n lọ mọ́ríwà láyé bábù sálàm, àyà àlàáfíà, wọ́n gbàbẹ̀ wọlé, wọ́n lọ, wọ́n bọ̀. Ẹ mọ̀ kú oríire.
واصطفاهم مولاهم لعشيرة القدس وذلك هو الفوز العظيم.
Gbogbo àwọn tọ́lọ́ ń ṣe yọ̀dá báyìí fún ilé Ọlọ́run ọba mi sàlẹ́sà pẹ̀lú mímọ́, pẹ̀lú títóbi ẹ̀sà tọ́lọ́ ọba mi sà wọ́n yìí, ó ní èrè jẹ tó fojú hàn pèrègèrè nínú èrè tó kàkàrà.
عباد الله، قال تعالى:
Ẹ̀yẹ́ ló sọ Ọlọ́run lọ́wọ́ sọ báyìí pé
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
wọ́n pè é tẹ́ bọ́lá bá gbọ́, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ máa sọ̀rọ̀ rí lẹ́nu. Ọlọ́run tara rẹ̀ tún àwọn aṣẹ yín sí. Ọlọ́run fi dá àwọn ẹ̀ṣẹ̀ yín jì yín. Ẹni tó bá tẹ̀lé tọ́lọ́run tó tẹ̀lé tó jíṣẹ́ rẹ̀. Àwọn àwọn tó ti jèrè èrè tó tóbi, Ọlọ́run já jèrè èrè tó tóbi.
الحمد لله رب العالمين،
Ọpẹ́ dúdú tí Ọlọ́run bá ní ṣe ọba gbogbo àgbáńlá yìí pátápátá.
والصلاة والسلام على أشرف المرسلين.
Kí Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa bá aṣíwájú gbogbo òjíṣẹ́.
عباد الله، هنيئا للحجاج،
Ẹ̀yin arúsìn Ọlọ́run. Aláàkí kú oríire gbogbo ẹ̀yin tọ́lọ̀ fún ní ìyọ̀dá láti lọ hajj.
لقد قطعوا المفاوز وفازوا بأبواب النعيم،
Pàápàá jùlọ, Ọlọ́run ti fún yín ṣe, ó ti fún yín borí, gbogbo tí jẹ́ èrè jẹ́ lọ́lọ́run ti ṣe fún yín, gbogbo tí jẹ́ ìdẹ̀ra Ọlọ́run lọ́lọ́run parí fún yín o.
واقتحموا المخاوف فأمنوا
Fẹ̀mí balẹ̀ wípé ní ìdẹ̀ra ti jẹ́ ti yín, orí ti jẹ́ ti yín.
فآمنوا في المآل من عذاب الجحيم.
Ẹ fẹ̀mí balẹ̀ nínú gbogbo ohun tẹ́ lò láyé wípé ní Ọlọ́run ti kó yín yọ kó níbi ìyà náà, ìyà jẹ̀hím.
ووصلوا المدينة المنورة فشاهدوا أنوار من هو بالمؤمنين رؤوف رحيم.
Ẹ máa ń rí tọ́lọ̀ parí fún yín. Òun ní pé ní gbogbo yín ẹ lọ, ẹ sì fojú rí ìmọ́lẹ̀ Ànábì wa Muhammad, ìmọ́lẹ̀ ẹni tó já sí pé ní òun lọ aláàánú, òun ló Níkẹ́ fún gbogbo àwọn mọ̀mìnì ànábì Muhammad. Ẹ rí ìmọ́lẹ̀ rẹ̀.
وقالوا
Ẹ sì wá náà àwọn tó sọ báyìí pé
ربنا آمنا بما أنزلت واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين.
ẹ̀yin náà papọ̀ pẹ̀lú gbogbo àwọn tó wà lọ́wọ́ láti máa sọ fọ́nà pé nìrí Ọlọ́run bá o, àti nígbàgbọ́ pẹ̀lú tó sọ̀kalẹ̀ fún ànábì wa Muhammadu, a sì tẹ̀lé ìwọ Ọlọ́run kọ wá sínú àwọn tí ó jẹ́rìí pé ní àtẹ̀lé tànábì, a sì tànábì àti wáyé yìí.
فنرجو الفلاح بشفاعة الحبيب ذي الجلال والإكرام.
Gbogbo àwọn tá a wí yìí àti gbogbo ẹ̀ lọ́nà fún àìtẹ́ lọ bẹ́ẹ̀, ẹ ti rí tí jèrè jẹ pẹ̀lú wípé ní ìsìnkú Ànábì wa Muhammad tí ó sì pẹ̀lú òjá àlùkìyámà, ó ti di dandan fún yín, ó ti wà fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run ọba tó tóbi, ọba alákọ̀ọ́lẹ̀ jù.
واتقوا الله وقدموا لديه صالح الأعمال.
Tó gbogbo wọn bọ́ lọ ájì tó dé, tó wà nínú àwọn tọ́lọ̀ ní ó dé, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ páyọ̀ Ọlọ́run o, ẹ ṣiṣẹ́ dáadáa, gbogbo tí ọ̀dà tẹ fílẹ̀ kẹ́ ẹ tó lọ, ẹ má tún padà sí díẹ̀ mọ́ o, ẹ wà nínú àwọn tọ́lọ̀ fẹ́ là.
وقوموا على قدم سداد.
Ẹ dúró lórí ẹsẹ̀ yín gbẹngbẹng lérí tọlọ́run, ẹ má ṣe yín sọ̀hún, ṣẹbọ lónìí, ṣèṣìlámù lónìí, ìwà Abú ni o. Ẹni wọn bá ti lọ Hajj, ó yẹ kó jìnnà sí gbogbo ẹ̀ṣẹ̀ pátá.
ووجهوا إليه الأعمال.
Gbogbo tẹ́ ẹ bá ń fẹ́, ẹ má béèrè lọ́dọ̀ ẹnìkan, ọ̀dọ̀ Ọlọ́run ẹ ti lọ́ọ́ béèrè, torí pé ẹni ẹja tí kò tẹ́ ń béèrè, ìjọ ó lè kú, ó lè tán, ó lè lọ anytime, ọba mi ni ò ní tán ni ò ní kú.
وسابقوا بالخيرات لرفع الدرجات بدار السلام.
Ẹ máa sára pàǹtẹ̀tẹ̀ pẹ̀lú oore, kẹ́ ẹ máa wá oore lọ́dọ̀ ọlọ́ọ̀ba yín, kẹ́ ẹ máa sára pàǹtẹ̀tẹ̀, kẹ́ ẹ máa wá ipò tó tóbi, òun náà nílé àlìjánnà, ilé tó tóbi.
وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين.
Ẹ máa sára pàǹtẹ̀tẹ̀ lọ síbi ìwà foríjì lọ́dọ̀ ọlọ́ọ̀ba yín, kẹ́ ẹ máa wá béèrè àlìjánnà lọ́wọ́ rẹ̀, àlìjánnà tó já sí pé ní títóbi rẹ̀, tá a bá fi ẹ̀gbẹ́ sánmà àti ẹ̀gbẹ́ ẹlẹ̀ tá a bá fi kánra wọn, bó ṣe kùn tó ní, bó ṣe fẹ̀ tó ní, àlìjánnà tóbi jù bẹ́ẹ̀ lọ. Ẹ béèrè lọ́wọ́ náà kó ṣe fún wọn.
الحديث
Ọ̀rọ̀ aṣíwájú wa Muhammadu.
في مسند الإمام أحمد عن النبي صلى الله عليه وسلم،
Alàgbà wa látọ̀dọ̀ bàbá wa àfáà wa Imam Ahmad.
عن النبي صلى الله عليه وسلم قال:
Wọ́n gba alátọ̀dọ̀ ànábì ìkẹ́ Ọlọ́run aláfẹ́ Ọlọ́run bàbá síwájú wa Muhammadu.
إذا لقيت الحاج
Ànábì ní tó bá pàdé ẹni tó darí Hajj dé, tó pàdé ẹ̀ tó dé.
فسلم عليه وصافيه.
Àkọ́kọ́ ń tó kọ́kọ́ ṣe pẹ̀lú ẹ̀ òní pé ní sálámà sí i kò sì bá lọ́wọ́.
ومر أن يستغفر لك قبل أن يدخل بيته فإنه مغفور له.
Lẹ́yìn ìgbà tó kí tán, tó sálámà sí i, tó bá lọ́wọ́, má béèrè fìlà, má béèrè bòrí, má béèrè làbídùn. Ìtò béèrè lọ́wọ́ rẹ pé ní ṣàdúrà fún mi, tọrọ àforíjì fún mi. Tó bá tọrọ fún ọ, àdúrà tẹ̀yìn náà ti gbà. Nítorí ibi títí ń bọ̀, àyà àforíjì ni. Ọlọ́run ti foríjì, Ọlọ́run ti gbàgbọ́ rẹ̀, Ọlọ́run ti gbàṣẹ́ rẹ̀. Tó bá tọrọ fún ọ náà, yóò gbà fún ọ náà.
اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين.
Ọlọ́run bá ṣe ìkẹ́, bá ṣe ìkẹ́, bá ṣàánú rẹ̀, bá sọ̀rọ̀ ẹ̀jẹ̀ tán rẹ̀, fáwọn ẹgbẹ́ Muhammad. Bá ṣe bá ara lé rẹ̀ o, bá ṣe bá sàábé rẹ̀. Àti gbogbo ẹni bá tẹ̀lé tànẹ́bì náà títí di ọdún ẹ̀san, Ọlọ́run máa sì kẹ́ ìka gbogbo wọn pátápátá.
آمين.
Àmín.
Àdúrà pàtàkì.
اللهم أيد الإسلام والمسلمين.
Ọlọ́run Ìsìlámù wa yìí ṣèrànlọ́wọ́ sí fún wa àti gbogbo àwọn mùsùlùmí láti ṣe Ìsìlámù náà.
اللهم أيد الإسلام والمسلمين.
Ọlọ́run kún Ìsìlámù lápá, kún wa lọ́wọ́, ṣàlékún àrànṣẹ́rẹ́ fún wa fún Ìsìlámù àtàwọn mùsùlùmí lápapọ̀.
اللهم أيد الإسلام والمسلمين.
Ee Ọlọ́run alẹ́ lómi ìta ń bẹ Ìsìlámù yìí máa ṣàlékún àrànṣe rẹ, àlékún ìrànlọ́wọ́ rẹ máa ṣe fún Ìsìlámù àtàwọn mùsùlùmí lápapọ̀.
وأذل الشرك وأذل الشرك والمشركين.
Àbùkù rẹ, ẹ̀tẹ́ rẹ, ìyà rẹ, bá wa ṣe é fún ẹbọ àti gbogbo ẹlẹ́bọ, bá wa dáhùn rẹ̀.
وأذل الشرك والمشركين.
Àtẹ̀bọ àtẹlẹ́bọ, bá wa ṣe àbùkù rẹ fún wa, bá wa dáhùn rẹ̀ wọ́n.
وأذل الشرك والمشركين.
Alábùkù rẹ tó tóbi bá wa fi kan tí jẹ́bọ àti gbogbo ẹlẹ́bọ nílùú táwa yìí àti gbogbo òlú mùsùlùmí.
كفرة والفجرة.
Àti àwọn kèfèrí àtàwọn akòkí, bá wa fàbùkù ńláńlá kàn wọ́n.
برحمتك يا أرحم الراحمين.
Nítorí pé kọ̀sẹ́ ló lè ṣe ìwọ náà bá ṣèkẹ́ rẹ fún wa, ìwọ lọ́bọ oníkẹ́ tó kẹ́ni ju gbogbo ẹni tí ń kẹ́ni lọ.
بحق قولك الحق.
A tún wá ń fi ọlá ọ̀rọ̀ rẹ tó tóbi, ọ̀rọ̀ rẹ tó tóbi àbí tẹ̀wọ́ lọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àwa sọ lọ́dọ̀ ọlọ́ kúrò lọ́dọ̀ ìṣòro ẹni ìgbé ẹni ẹ̀kọ́.
ورد الله الذين كفروا بغيظهم.
Àníwá náà lọ sọ ìpè ní gbogbo àwọn kèfèrí pátápátá, ìwọ náà bá ó fi àbùkù kàn wọ́n, gbogbo aburú wọn, ète wọn ó dá padà sí wọn, gbogbo aburú wọn ó dá padà sí wọn, wọn ò ní lágbára.
لم ينالوا خيرا.
Gbogbo bí wọn bá rìn sí wọn ò ní jèrè, níbi wọn bá wà wọn ò ní jèrè, gbogbo tí wọn bá ṣe wọn ò ní jèrè, àdéhùn wọn náà bá ní pé wọn ò ní jèrè ní gbogbo tí wọn bá ṣe.
وكفى الله المؤمنين القتال.
Ó tún wá ṣàdéhùn fún wa pé ní gbogbo tí jẹ́ mùmí ní ó bìjà wa lórí àwọn kèfèrí, ìwọ náà bá má padà lẹ́yìn wa tí wọ́n bìjà wa lórí wọn náà, bá wà fìyà jẹ wọn.
وكان الله قويا عزيزا.
Kó o ṣe báyìí, tó o ṣàdéhùn yìí, kó o ṣe fún wa, ọ̀nàgbára lórí ẹ̀, o tóbi láti ṣe bẹ́ẹ̀, ìwọ náà bá wa ṣe bẹ́ẹ̀, bá wa ṣe ara gbọ́dọ̀ àwọn rẹ̀.
أقول معي.
Bàbá wa ní ká sọ ká tẹ̀lé àwọn.
أعوذ بالله من الشيطان الرجيم.
A'udhu billahi minash shaitanir rajim.
ورد الله الذين كفروا بغيظهم
ورد الله الذين كفروا بغيظهم
لم ينالوا خيرا.
لم ينالوا خيرا.
وكفى الله المؤمنين القتال.
وكفى الله المؤمنين القتال.
وكان الله قويا عزيزا.
وكان الله قويا عزيزا.
قولوا آمين.
Wọ́n ní ká ṣe àmín náà.
آمين.
Àmín.
آمين يا الله.
Àmín ya Allah.
اللهم صل وسلم وبارك على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه والتابعين له بإحسان إلى يوم الدين وسلم تسليما كثيرا.
Ọlọ́run bá ṣe kẹ́, bá ṣe kẹ́, bá ṣe orí àjẹjẹ rẹ̀, wọ́n síwájú wa nígbà Muhammad. Ṣé báwọn aráalé rẹ̀, ṣé báwọn sábẹ́ rẹ̀? Àti gbogbo ẹni ọba tẹ̀lé ojú ọ̀nà wọn títí di ọjọ́ ẹ̀san, bá wa ṣe àlàáfíà lọ́pọ̀lọpọ̀ fún ànábì wa Muhammad.
آمين
Ẹ̀sìn á ní ìrẹ̀jẹ̀má.
آمين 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 يا الله. عباد الله، قال تعالى: قد يهتدي المهتدون إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
Ẹ̀yọ́ ló sìn ọ́. Ọlọ́run ní bá wa sọ báyìí. Ẹni tí ó sọ oríire ni ọ̀rọ̀ Ọlọ́run tó sọ oríire. Ọlọ́run máa pa yín láti pẹ̀lú déédéé àti dáadáa ṣíṣe. Ẹ máa tọ́jú àwọn tó bá súnmọ́ nínú ẹbí. Ọlọ́run sì kọ̀ fún wa pé bá wa pèsè ẹbú ìrìn ẹbú àtọ̀rọ̀ ẹbú, Ọlọ́run ní á jìnnà sí. Ìkìlọ̀ lélẹ́yìí látọ̀dọ̀ Ọlọ́run kálẹ̀ lẹ́yìn tí ó gbọ́ tí ó gbà, Ọlọ́run jẹ́ àgbà, Ọlọ́run jẹ́ àgbà.
آمين. عباد الله،
Ẹ̀yẹ rúṣin Ọlọ́run.
اللهم انصر سلطاننا سلطان المسلمين.
Ọlọ́run bàbá wa ló lọ ní àbùkù ọ̀kàn yín lánàá, ọ̀kàn yín lónìí, Ọlọ́run bá bàbùkù kàn yín lọ́la, bàbá àbùkù kàn yín láéláé, àránṣẹ́ Ọlọ́run máa bá pẹ̀lú yín.
وانصر علماءه ووزراءه ووكلاءه وعساكره إلى يوم الدين.
Gbogbo àwọn àlùfáà tí wọ́n rọ kíkà bàbá wọn lọ, àránṣẹ́ náà ó kù lọ́dọ̀ yín tó dọ́dọ̀ wọn, kó máa dọ́dọ̀ wọn, àti gbogbo àwọn àyímọ̀, àwọn olóyè ọba, gbogbo wọn náà látọrọ àlàáfíà fún.
وأجوبي سلامة العافية علينا
Ọlọ́run gbogbo àwọn mùsùlùmí, àlàáfíà tọ́pọ̀, ìrọ̀rùn tọ́pọ̀, Ọlọ́run kó bá wa ṣe fún wa.
وعلى الولاة والعلاة والمسافرين والمسلمين
Gbogbo àwọn onírìn àjò, gbogbo àwọn alálàájì, àwọn tí wọ́n ń gbìyànjú sọ̀rọ̀ tọ́lọ́, àwọn onírìn àjò, àlàáfíà náà kọ́ máa bá wọn.
في برك وبحرك من أمة محمد أجمعين.
Gbogbo tí jẹ́ ìjọ Muhammad lórí ilẹ̀ ni, lórí òkè ni, lórí omi ni, nínú ilẹ̀ ni, àlàáfíà kọ́ máa bá wọn gbogbo bí wọ́n bá wà pátápátá.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. يغفر الله لنا ولكم. آمين. أقم الصلاة يا مقيم الصلاة لا تقم.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
استووا عباد الله صفوفكم واعتدلوا وسدوا الخلل يرحمكم الله. الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
الله